Get the freedom ni. Gbogbo ìlú táwa náà wà nísìnyí tó ń pè ní UK, ta travel, ta jápa wáyé, gbogbo wọn náà lọ struggle ní 15, 16, 17 centuries. So àwa ìran ọmọ aládé náà gbọ́dọ̀ dìde nísìnyí. So tá a bá dìde, we are likely to suffer the consequence of agenda àwọn minority tó ń jẹ gàba lé wa lórí. So ẹ káàárọ̀, Grandma Awoniyi. So àwa náà lọ ṣiṣẹ́. Ẹ ṣáà ti ní Kóìkí ò níṣẹ́ ní London nígbà wọn pariwo láti 2019. Bẹ́ẹ̀ ni, have a long way to go. Ó yẹ kí protest máa lọ nínú Kwara State lójoojúmọ́ ni pé kí ló ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ tẹ̀ fẹ́ kí Nàìjíríà kò pín, kẹ́ máa béèrè pé kí ló dé tẹ̀ ní security. Ṣé mi tí mo wà London ni mo ti máa bá yín protest? Ẹ̀yin tẹ̀ wá lẹ́gàn ẹ̀ jáde kẹ́ protest. Ẹ máa jáde, ẹ máa protest. Bẹ́ẹ̀ ni, brother mi, ẹ̀gbọ́n mi Ládé 22. Ṣé mi tí mo wà ní UK ni màá tún máa bá yín protest? Èyí tèmi lè ṣe làwọn ṣe yín náà. Àwọn máa bá yín sọ̀rọ̀ lórí social media, ẹ̀yin lẹ́wọ̀ on the ground. So àwọn èèyàn fẹ́ jáde. Tá a bá pè fún rally náà, àwọn èèyàn jáde. Wọ́n ní kó máa ṣe rally. Èní ní day 110. June 12 la bẹ̀rẹ̀ Yorùbá Nation Mega Rally. Ojoojúmọ́ ni mò ń dán bẹ̀. Ó ti di 110 days lénìí. Èèyàn mélòó ló sì rántí pé wọ́n ní ká ṣe rally? Tó bá yẹ pé gbogbo wa ń ṣe rally ni lójoojúmọ́ ẹ níwọ̀n bàtà lè ṣe bọ́n nígbà tá a dẹ̀ ti ní àfẹ́kọ́lọ́pàá kópa wá. Ah, ok, David Adégòkè, ṣàlàfíà lẹ́wà. Bẹ́ẹ̀ ni, everybody must be ready to fight for. Eléyìí ń sọ̀rọ̀ pé a máa ní àfi tí olóyè síwájú náà, ẹbí tí olóyè síwájú kẹlẹ̀ lọ́wọ́ ambush ẹ̀. Kò sí tó jọ tí sì tó jọ rárá nísìn. Àwa la máa kọ́kọ́ sọ fún olóyè pé àwa gan ti ready tán pátápátá. Ẹ̀hẹ́n, nígbà yẹn lolóyè náà máa wá orí àwa wú. So bọ̀ kò ń ṣe pé ká máa ní ó yá chief ẹgbẹ́ra. Ẹbí Gani Adams wà nílé. Gani Adams ní general. Àwọn kan tẹ̀ ní fẹ́ dárúkọ ẹ̀. Kí ló dà ní dárúkọ wọn? Gani Adams, òun ní generalissimo, òun ní Ààrẹ Ọ̀nà Kakanfò. So wọ́n pààyàn ní Kwara nísìn, kó mobilize àwọn ọmọ OPC, kó lọ ṣe 2 weeks níbẹ̀, kó protect àwọn èèyàn wa. Olóyè kan ni wọ́n fi jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Tí bàbá wa Gani Adams bá wá ní àwọn nídìí olóyè Ìgbòho, ẹ̀hẹ́n, olóyè alẹ́ wa ṣe kí ni, á tẹ̀lé wọn lẹ́yìn. But for now, bàbá wa Gani Adams, wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ ṣíwájú. Ẹni tó bá fi ń jẹ ológun náà ló máa ń ṣíwájú. Gbogbo àwọn Amẹ́ríkà nísìn, wọ́n ní àwọn general wọn, wọ́n lè máa lọ sógun kí general má tẹ̀lé wọn. So ẹ má ti pè Chief Sunday Igboho rárá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe All Africa TV. Mú kí ẹ káàárọ̀ sà. London ló ń pe bíbà wàláì. Ẹ rí bó ṣe fine gan, bọ̀ kò fine tó lẹ̀ Yorùbá. So kí èèyàn kan má tẹ̀ tí pè Ìgbòho rárá nísìn, ká kọ́kọ́ pe Gani Adams kó jáde sọ fún wọn. Ẹ lè máa jó, ẹ lè máa gbé ní Lagos State, wọ́n pààyàn l'Ondo State, wọ́n pààyàn ní Kwara. Kí lẹ̀ ń ṣe l'Ondo State? Kí lẹ̀ ń ṣe ní Lagos? Ẹ pera yín ní generalissimo, ẹ jókòó sí Lagos State, ẹ ń lọ party káàkiri. Ṣé yẹn ló yẹ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nísìn? So mo dẹ̀ máa ń sọ, tá a bá ti ń sọ̀rọ̀ bàbá Gani Adams, mo máa ń sọ ní gbogbo ìgbà, ẹni tí mo kọ́kọ́ mọ̀ dáadáa kí n tó mọ olóyè Ìgbòho ni. Mo dé ìlú wọn lákòókò l'Ondo State. So kí ọkàn má rò pé bóyá torí àwọn ọmọ ẹlẹ́yìn Ìgbòho la ṣe ń pe Gani. Gani Adams is the adẹ̀tí ní Aláàfin. So kí bàbá wa kó ṣígun fún Gani Adams, because Gani Adams ní Aláàfin ló lè ṣígun fóun. So ẹ káàárọ̀, Mr. Gbenga David, ṣé dáadáa lẹ jí? Ṣe fẹ́ wọlé bá wa sọ̀rọ̀ ní? Ẹ jẹ́ ká gbé wọlé bá wa sọ̀rọ̀ ní kíákíá. So Gani Adams kó ṣígun, àbí kí Aláàfin kó bá wa ṣígun fún Gani Adams, gbogbo àwọn tó ń lé kúrò ní Òkè Ọdẹ yẹn. So eléyìí sọ̀rọ̀ afẹ́ṣe Yorùbá Nation, ṣe Yorùbá Nation. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Bóyá kíákíá kíá, torí kò sásìkò, máa bọ́lẹ̀ lórí bọ́sà pẹ́.
Ok, ẹ ṣé gan, ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà. Ẹ jọ ẹ, inú mi ti ẹ̀ dùn pé ẹ jẹ́ kí ẹ gbé mi wọlé. Nípa ti ọ̀rọ̀ Kwara yẹn, mo fẹ́ sáré dá sí sà.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́ sà, ẹ bàbá wa Ìgbòho ṣá, wọn ní nǹkan láti ṣe pẹ̀lú ọ̀rọ̀ Kwara. Wọn ní nǹkan ṣe rárá rárá, kò tiẹ̀ kódà rárá àtọ̀. Kán bá tiẹ̀ kódà kán pè wọ́n jù bẹ́ẹ̀ lọ, ẹ jọ̀ọ́, wọ́n busy, wọn lè ever. Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣé gan sà. Yes, sà.
Kí lẹ rí sí ọ̀rọ̀ bàbá wa Gani Adams?
Aṣáájú ogun ni àwọn yẹn náà, ológun gidi ni wọ́n.
Ó ti tán.
Ológun ni wọ́n.
Sàmúlẹ̀ ẹ̀kọ́ jáde, ẹ̀kọ́ jáde tó ṣe rí nìyẹn. Ní kíákíá kákọ́.
Yes, sir.
Ẹ bá mi yọra yín torí mo mọ bó ṣe ń yọ ara yín sílẹ̀. Ẹ bá mi yọ kàtúgbẹ́ lómi wọlé ní kíákíá lórí TikTok torí mo ní pẹ́ bọ́lẹ̀ lórí bọ́ọ̀sì. Ẹ ṣé gan ni bàbá wa Gbénga. Wọ́n ní ká má tí pé bàbá. Ẹ ṣé gan ni Mr. Adeniyi lórí Instagram. Ó yẹ gbọ́ àwọn gbóhùn sókè, ẹ̀gbọ́n mi Adégòkè. Ẹ ṣé gan ni, ẹ káàárọ̀ sà. Báwo ni iṣẹ́? Àgbọ̀yìn, ẹ jẹ́ kẹ́ni yín lọ sí máìkì ká gbọ́ yín. Ok, èmi mo dá, ẹ má bínú, ọjọ́ kan pẹ̀lú sà.
Ẹ gbọ́ mi dáadáa clearly?
Ẹ mo ti increase volume, ẹ máa sọ̀rọ̀ lọ sà.
Ṣe rí ti Sunday Igboho láti ọ̀rọ̀ Kwara tó tọ́, àwọn ará Kwara State yẹ kọ́ lè ti jẹ́ ara wọn sí. Torí kò sí ní tó wà nílẹ̀ yìí, wọ́n lọ́rọ̀ sùn nínú nǹkan máa fi wò wọ́n lè má expect pé chief bọ́ síbẹ̀ yẹn, not possible lọ́bẹ̀rẹ̀ lẹ́nu lọ́rùn lẹ̀. Káwọn náà dìde. Chief Ààrẹ Ọ̀nà Kakanfò ó wà nílé, iṣẹ́ tó yẹ kó ṣe ni nítorí bá fìyà jẹ ìyàwó tó yẹ kó lè gbà nìyẹn. Chief Ààrẹ Ọ̀nà Kakanfò, ogun is 4 ogun náà wà. Kó wà lè wá sí kó wọ́n fi ẹni lẹ́ni lọ́rùn sílẹ̀. Wọ́n fi ẹni lẹ́ni lọ́rùn sílẹ̀ ibi tó wà ó ní chief obi chief ọ̀hún o. Chief ṣe rárá o.
Kí ni responsibility àwọn gómìnà lórí security sà, kíákíá sà, kí làwọn?
Iṣẹ́ tó yẹ káwọn gómìnà ṣe, gómìnà should do the needful. Wọ́n sọ ọmọ nǹkan tí ìlú ń fẹ́, wọ́n mọ̀ pé ìlú, especially Kwara ń sìn, kò sí peace Kwara. Wọ́n ti pa wọ́n kan Kwara ń sìn, ọ̀pọ̀lọpọ̀ sápò Kwara ń sìn tó ti wá bí gbà lóyè bá tó bá tẹ̀lé àwọn tó kù yìí tó ti wá bí gbà lọ. Iṣẹ́ tó yẹ kí gómìnà ṣe, you are the first state
Chief security.
First citizen ní state yẹn, thank you, ní state yẹn, be able to defend your people, protect your people. That's a ara function.
Wọ́n dẹ̀ ń gba security vote.
Ẹ̀dẹ̀ gba security vote. Ẹ̀ gba security allowance. You should be able to protect your people. Owó tẹ́ ń gbà kí wá kí ní owó tẹ́ ń gbà kí owó yẹn wá sílẹ̀ wà lẹ́sìn sílẹ̀ àwọn èèyàn wá síbi wọ́n kí owó yẹn sílẹ̀ gbà fún. Ẹ kàn gba owó yẹn you are pocketing the money to your pocket, to your own pocket. That's not stealing. That's not ó lè kọ́ láńpẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé gan ni sà.
Tó yẹ ká fi protect àwọn èèyàn. Ẹ kó sílẹ̀. Ẹ kó owó yẹn dẹ̀ kì í ṣe owó kékeré owó tá à ń sọ̀rọ̀ security vote yẹn.
Owó tó pọ̀ ní.
Billions ni o. Owó tó pọ̀ ní o. Owó yẹn o. So you find it difficult to protect your people.
Ẹ ṣé gan ni.
Prefer to steal the money. Wọ́n lọ àwọn èèyàn sá kúrò nílùú wọn sọ ẹ̀wù jẹ gómìnà, kí ló yẹ kí lè wá jẹ gómìnà lórí? Kí ló jẹ gómìnà lórí bàbá? You cannot protect your people. Why are you there?
Ó dà. Ẹ ṣé gan ni.
Don't deserve to be there.
Thank you very much. Ẹ ṣé gan ni torí àsìkò mo kí ẹ ṣé gan ni bàbá mi, brọ́dà mi, ẹ̀gbọ́n mi Adégòkè. Ká tún gbé lòmí wọlé ní kíákíá torí àsìkò. Ní kíákíá ní kẹ́kọ̀ọ́ bá mi ṣe ní brief. Ṣé kí olóyè lọ sí Kwara ni? Iṣẹ́ wo ni bàbá wa Gani Adams gbà? Gbogbo ẹ̀ náà ni à ń bẹ. Ẹ ṣé gan ni ìyá wa Tóyìn Lẹ́ṣí, ẹ ṣé gan ni, ẹ kú ọjọ́. Mo dúpẹ́ fún bàbá Gbẹ́ngà. Ó yá, kíákíá torí mo ní pẹ́ bọ́lẹ̀ lórí bọ́ọ̀sì, àwa náà lọ síbi iṣẹ́, iṣẹ́ dẹ̀ lògùn iṣẹ́ wọn ní tí ẹni tó bá ṣiṣẹ́ ló máa rówó. Ọjọ́ kan pẹ̀lú.
Iṣẹ́ kú ètò.
Èmi ni ẹ sà, gbóhùn sókè kíákíá.
À ń rí ọwọ́ yín, Ọlọ́run á ṣàánú fún wa, Ọlọ́run á gbàdúrà wa.
Àmín Jésù Kristi.
Quickly, nǹkan tí mi kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí ojú lórí ọ̀rọ̀ Kwara yẹn lọ. Lórí àwọn tí wọ́n náà pa lánàá sún yín. Nǹkan tí mi suggestion tí mi kàn mọ́ wọn ni pé kọ́pọ̀lọpọ̀ wọn tán wà ní Kwara yẹn, wọ́n ti fi religion bí wọn. That is my own thoughts. Religion has take their what they can use to protect themselves away from them because of the religion. But these people that is come and kill them, they come with guns. They are not coming with the Quran. They are not coming with anything.
Ó dà.
And this is particular Muslim that terrorize the Muslims.
Ó dà.
So majority of our àfáà tán wà nílọrin lẹ́yìn, nobody has ever talking about what is happened. So what else do you want?
Ó dà, ìbéèrè kejì ní kíákíá, ṣé kí olóyè lọ sí Kwara àti pé iṣẹ́ wo ni bàbá Gani Adams gbà, kíákíá sà?
Ṣe rí, tí olóyè bá fẹ́ lọ sí Kwara, olóyè need láti gba permission lọ́wọ́ àwọn tó ń jẹ́ Ọba nínú ìlú Yorùbá tó kún bẹ́ẹ̀. Ẹ mú Ìlọrin kúrò láàrin wọn. Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Kí olóyè gba permission, kí àwọn tó jẹ́ ọmọ original ilẹ̀ Yorùbá tó jẹ́ kọ́ Yorùbá gangan fúnra wọn, káwọn gangan nominate wọn pé àwa la ní kó lọ síbẹ̀.
Ok. Ó dà.
Because another region ni. Lóòótọ́, àwọn èèyàn wa náà wà níbẹ̀ tó ń jẹ́ Yorùbá.
Bẹ́ẹ̀ni. Ó dà.
So ti yé, but tí wọ́n bá máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n need láti fi ẹ̀sọ́ ṣe.
Ó dà. Ẹ ní bàbá wa
Nígbà tó bá nígbà táwọn tó jọmọ ìlú gangan tán jẹ́ Yorùbá, tán bá gbé religion sẹ́yìn, tán bá ti gbé religion sẹ́yìn.
Ẹ jẹ́ ká lọ sórí ti bàbá wa Gani Adams, torí mo máa pẹ́, mo ní pẹ́ bọ́lẹ̀. Kí ni ti bàbá Gani Adams? Ẹ bá wa gbé lélẹ̀ kíákíá sà.
Ẹ tí bàbá Gani Adams, tí àwọn náà bá fẹ́ lọ, kán lọ síbẹ̀ láti lọ protect àwọn tó jẹ́ Yorùbá wa níbẹ̀.
Ó dà.
Ọ̀ àwọn náà ó lẹ́sọ̀ báwọn náà ṣe lè ṣe.
Ó ní process. Ó dà. Ṣé kọ́ bá Aláàfin sọ̀rọ̀ kí Aláàfin ṣígun fún wọn?
Kán bá Láàfin sọ̀rọ̀, táláàfin bá communicate pẹ̀lú àwọn ọba tán wà ní gómìnà.
Ní Òkè Ọdẹ.
Because lókè Ọdẹ, gbogbo àwọn ìgbómìnà kọ̀ tó jẹ́ wọ́n fẹ́ eliminate Yorùbá tribe tó wà ní Kwara State.
Ó dà. Ok.
That is their own agenda. Kò sí kankan náà àwọn àfáà tó wà nílọrin kó tó sọ̀rọ̀ sí.
Thank you very much. Ẹ sọ̀rọ̀ sí. Ẹ ṣé gan torí àsìkò ni. Ẹ ṣé gan ni fún contribution yẹn láàárọ̀ yìí. Àdúgbò fún yín. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí ẹ. Kí n gbéyàn kan wọlé sí péré ní kíákíá ni o, kíákíá kíákíá, torí máa bọ́lẹ̀ báyìí. Èyí tàwa lórí Instagram, máa fi pa Instagram yẹn, mo lè gbé fóònù tó ṣẹ̀ jáde yẹn àbí 23. Ó yá, kíákíá kíákíá, bá gbóhùn sókè nítorí máa bọ́lẹ̀ lórí bọ́ọ̀sì báyìí. Bọ́ọ̀sì yẹn ti fẹ́ dé bọ́ọ̀sì stop ẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sir. Ṣe rí nǹkan tí mo máa sọ ń bẹ̀ ni pé, ṣe rí olóyè fẹ́ sọ pé bí akọ lọ àbí kọ́ máa lọ. Ṣe rí olóyè tí wọ́n ti fara hàn fún Nàìjíríà, gbogbo ẹ ká má parọ́ tán ara jẹ, gbogbo ènìyàn mọ̀ ní Nàìjíríà, wọ́n mọ nǹkan tí olóyè lè ṣe. Wọ́n mọ nǹkan tí wọ́n capable àti ṣe. Ṣe rí tó bá wá nídìí olóyè báyìí, in fact, ó yẹ kó
bọ́ọ̀sì bó ṣe fine pa.
Gbogbo ẹ̀ ní kó ṣe the necessary thing kó fi gbé bàbá wa. Ṣe pé bí kí bàbá máa sọ pé yá kọ́ wọn wá fúnra wọn, kọ́ wọn Nàìjíríà kan fúnra wọn, kọ́ yẹ wọn sí, kọ́ gbé wọn wá.
Ẹ bọ́ọ̀sì yẹn bó ṣe fine pa.
That is to show how important
Bí bá ṣe fẹ́ kí bọ́ọ̀sì rí nílẹ̀ Yorùbá lélẹ́yìn ní gbogbo state wa, kò ń ṣe ìtọ́ máa yàyàn láṣọ, kò ń ṣọ̀fẹ́ náà o. Ẹ̀hẹ́n, ṣẹ̀rí bó ṣe ẹ má sọ̀rọ̀ lẹ́yìn, ẹ má sọ̀rọ̀ lọ, mo kàn fi wọ́n ní ẹ má sọ̀rọ̀ lọ.
Gbé bàbá wa, kọ́ bá máa gbé bàbá wa, kọ́ ifá tó bá gbà ló kọ́ pa gbogbo ẹ̀, kọ́ fi yára bá sí gbé wọn wá ni. Nǹkan tó rí ọmọ tó lè ṣe, ọmọ nǹkan tó òṣùwọ̀n tó wọ̀n ọmọ. Kọ́ bá kọ̀ gbé wọn wá anyhow. Wọ́n ti display fún wọn, ti rí wọn. So tó bá fún nídìí bàbá, ọmọ nǹkan tó yẹ kó ṣe. Bàbá ò nídìí àti yọjú ràn rárá rárá.
Ó yá, ní kíákíá, tí bàbá wa Gani Adams, tí bàbá wa Gani Adams, ní kíákíá, kí lẹ rí sí?
Kí bàbá tó wà bẹ́ẹ̀, kí bàbá Gani Adams tó wà bẹ́ẹ̀, kọ́ wọn kankan fúnra ara wọn, kọ́ wá kọ́ ṣàṣojú ìkọ́ responsibility wọn ni. Kọ́ lọ.
Ó dáa, responsibility wọn ni. Ó dáa. Kí ni responsibility governor ti Kwara State tí gbogbo tó ń ṣẹlẹ̀ báyìí, àwọn náà gba security vote?
Àwọn gbogbo wọn yẹn, wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn ṣe politics ni.
Ah, èé, fẹ̀mí àwọn èèyàn ṣe politics.
Ẹ̀mí àwọn èèyàn fi ṣe politics. Owó ọmọ yẹn kò kàn tí ìyá àwọn èèyàn ni wọ́n fi ń ṣe politics.
Má ṣe.
Ẹ̀mí àwọn èèyàn jọ wọ́n lójú, politics náà fi ń ṣe ojúṣàájú, gbogbo ẹ̀ náà fi ń ṣe. Ẹ̀mí àwọn èèyàn jọ wọ́n lójú.
Ẹ ṣé gan ni. Ẹ kú gbìyànjú.
Àwọn èèyàn kan tí realize.
Ẹ ṣé gan bàbá wa Showman fún contribution yẹn láàárọ̀ ẹ̀. Ọlọ́run bá wà pẹ̀lú gbogbo yín. Gbogbo wa máa rí ti wa ṣe nínú ẹ̀. Bí mo ṣe sọ, tó bá lè japa kó japa, tó bá lè japa kí a jọ gbìyànjú. Tẹ́ ẹ̀ bá tẹ̀ fẹ́ Yorùbá Nation, ẹ jẹ́ ká pariwo fún security. Ṣe rí reason tí àwa ṣe sọ pé ẹ fún wa ní security, tẹ́ tún sọ pé ẹ fẹ́ security? Ẹ ká tún gbéyàn bíi méjì wọlé kí n tó wá end TikTok yẹn, torí èmi náà ẹnu iṣẹ́, àwa náà láti lọ ṣiṣẹ́. Ẹ ṣáà ti náà fún wa lówó mọ́ ká lọ ṣiṣẹ́ ní London. Ẹ ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ tẹ́ bá ti wọlé bẹ́ẹ̀ yẹn, ti mọ question tàbí béèrè. Ẹ gbóhùn sókè. Ẹ káàárọ̀ bẹ́ẹ̀. Ẹ máa sọ̀rọ̀. Ẹ Mr. Ajao ní kó kọ́kọ́ sọ̀rọ̀. Prince, ẹ bá mute mọ́lẹ̀. Ajao, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ẹ káàárọ̀ sàdádì.
Ẹ ti di mẹ́ta báyìí ní, ẹ máa sọ̀rọ̀ láti gbọ́ yín. Prince, thank you, driver. Prince, ẹ máa sọ̀rọ̀ lọ.
Tí mo fẹ́ sọ náà ni wípé.
Oye.
Ọ̀yà Prince, ẹ máa sọ̀rọ̀ lọ. Mr. Jawo is ready, bí a network wọn dẹ̀ ní.
Tí sẹ́rí brother tó sọ̀rọ̀ tán nísìnyí nípa ọ̀rọ̀ àwọn governor, kò wé ṣe sẹ́rí environment àwà yẹn, it's not a matter of governor. Religion gangan ni problem wa ti yẹ. Religion gangan ni problem. So brother tó sọ̀rọ̀ tá bá fọ́ l'opportunity pẹ̀lú situation tí country yẹn wà, tá bá fọ́ l'opportunity, tí ó ṣẹlẹ̀ yẹn ní ó ṣẹlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Etiquette.
Oye.
Sẹ́rí power tó wà lọ́wọ́ àwọn governor, tán bá ní kí wọ́n lò ó, even ẹni tí ò mọ̀ ń pẹ̀ gan, ó lè bá lọ. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ pọ̀ nínú náà, àwọn tí ò mọ̀ ń pẹ̀, tán bá ti ṣí àwọn sọ́jà sílẹ̀, ọ̀tán sí àwọn ọmọ ogun sílẹ̀, even kó jẹ́ bàbá wa Sunday Igboho ní gbé agbára fún ẹni tí ò rà ń bẹ̀, ó san bẹ́ẹ̀, because the time of religion táwọn ti bo everybody lójú níbẹ̀ yẹn, ká mọ̀ nǹkan tá à ń ṣe mọ́. Religion gbogbo wọn gọ sí lábẹ́. Ok, náà ní sẹ́, ẹ má bínú sà, ẹ má bínú sà. Ní ìsìnà bóyá last week, wàhálà wà country ní state yẹn. Wọ́n dẹ̀ àwọn religion leader yẹn, wọ́n dẹ̀ tún lọ bá ìyá kan nílé.
Ẹ mo rí ìyá Ọ̀ṣun, mo rí.
Ẹ ní sẹ́rí pé religion yẹn ti crazy àwọn èèyàn gan mẹ́rin. Mo dẹ̀ sun ẹkún pé báwo ni irú nǹkan báyìí ṣe máa ṣẹlẹ̀ tí wọ́n náà pààyàn káàkiri ọ̀dọ́ yín, ẹ wá solution sí kẹ́yà fún ọ̀pọ̀ tó ní social media.
Ẹ pariwo.
Pariwo, ẹ gbà wá, ẹ ṣe fẹ́ sàwọ́ ẹ ṣe yún o, ẹ wá tó wá lọ pààyàn pé ibẹ̀ ẹ̀sìn tí ń ṣe òun kọ̀ lẹ́yìn lọ́rùn.
So in general, tí bá gbọ́ yín dáadáa sir, in general, in tẹ́ ń sọ ni pé responsibility yẹn ó ṣe pẹ̀lú religion. Responsibility gbogbo tó ń ṣẹlẹ̀ lénìí, ó ní ṣe pẹ̀lú religion, tí bá gbọ́ yín dáadáa sir.
Fully religion ló kàn sí issue. Fully religion ni.
So kí la ṣe, kí ẹ mọ̀ pé in everything, so in right now, kí ni nǹkan tí a lè ṣe láti fi suppress ẹ̀ díẹ̀? Wọ́n pa àwọn èèyàn, kò ṣe ẹran ló ń pa. Bí èèyàn bá fẹ́ pẹran gan sẹ̀, wàá ṣe bísímìlà ìlé lórí. À ń gbọ́ yín o, ẹ má wá rí train kọjá lọ ni, à ń gbọ́ yín.
Yeah, because níta lè ṣe náà ní káwọn bàbá wọn dìde, nítorí mo dẹ̀ ti kọ́.
Àtẹ̀bá náà, àwọn bàbá wa, àwọn bàbá wo? Bàbá pọ̀ ẹbí tí àwọn èèyàn bá ní bàbá, bàbá Tinubu ni, bàbá Gani Adams ni, bàbá Ìgbòho ni, bàbá ò lẹ́ ń sọ?
Sẹ́rí bàbá, àwọn bàbá tí mo ní kó dìde sórí orí agbágbé la wà yìí. Àwọn bàbá tí mo ní kó dìde, nǹkan táwọn bàbá wa ń lò láyé jọ, kí wọ́n gbé jáde, kí wọ́n lọ wọ́n lẹ̀, kí wọ́n lọ yán lẹ̀.
Ok, ó ti yé mi nísẹ̀ ẹ̀, ó ti yé mi.
Èyí tí mo sọ yìí kò ní ìdíkẹ́ bring ẹ̀ social media.
Ó ti yé mi, ó ti àtẹ̀fẹ́ fi gbogbo ẹnu sọ yẹn, àwọn àtẹ̀fẹ́ máa fi gbogbo ẹnu sọ yẹn.
So God bless you. So kí wọ́n lọ yán lẹ̀.
Ó dáa.
Kò ní ìdí àpariwo. Tó máa yán lẹ̀ lásán. Tán ọ̀tán ẹ sáré, àwọn bàbá wa wà tó yẹ pé agbára yìí sì wà.
Ẹ jẹ́ n gba underground lọ jàre.
Side ọ̀dọ̀ tiwa tó yẹ pé àwọn kan wà lọ side ọ̀dọ̀ wa tó yẹ pé àdúrà náà fi lọ mú gbogbo àwọn kìíní jáde. Tó yẹ pé kò sí kàtà gbé débẹ̀, kò sí kàtà.
Ẹ ṣe gan ni.
Ọmọ dárúkọ. Kó gbé wọn àkókò àwọn fúlọ̀ dé wọn àìkú Tí mo gbà lọ́sùn wà tí mo gbà lọ́sùn.
Pọ̀ jù. Ìyẹn lọ́ṣun State. Mo ń gbọ́ sà.
Wọ́n náà dúmọ̀ ẹ̀, wọ́n dúmọ̀ ẹ̀ ní estate mọ̀ bẹ́ẹ̀ wọ́n lọ́sùn State.
Lọ́ṣun State.
Wọ́n náà dúmọ̀ ẹ̀.
Eléyìí ò tún ṣe Kwara àbí ní Ọ̀ṣun State?
Ọ̀dọ́ bá fẹ́ pààyàn tí lọ́sùn State.
Ok, kí ló ṣẹlẹ̀ ní kíákíá? Kárí èmi náà ti gbọ́ report yẹn, kí gbogbo wa lè jàǹfààní ẹ̀. Ẹ bá wa ṣe report yẹn kíákíá, à ń gbọ́ yín.
Ní estate, wọ́n ní máa yẹn lọ kírun. According to ní tí mo gbọ́.
Ok, allegedly, ẹ̀ sí bẹ́ẹ̀, à ń gbọ́.
Wọ́n náà lọ kírun. Allegedly, so mi ò sí bẹ́ẹ̀, so wọ́n lọ kírun. Wọ́n náà dẹ̀ kírun tán. Wọ́n lọ sílé, wọ́n náà dẹ̀ attack wọn.
Èyà èyà.
Wọ́n dẹ̀ mú máa yẹn, wọ́n dẹ̀ ju, wọ́n dẹ̀ pa.
Ẹ̀rí iléeṣẹ́ kan lélẹ́yìí o, tó ń ṣe cake, tó dídì iná wọ́n lódò mi, à ń gbọ́ yín.
So ẹ má bínú sọ, so ẹ má bínú sọ, so gbogbo àwọn kìíní ó ti cover, ó ti mú play wọn, ó ti mú ìjọba.
Ó ti gbọ́, ó dà, àti get the point yẹn. Ẹ ṣé gan ni, thank you very much. Torí àsìkò ni, ẹ ṣé gan ni, mo dúpẹ́ fún contribution yẹn. Kákọ̀ tún gbé the last person wọlé, torí èmi náà gbọ́dọ̀ lọ sí a gbọ́dọ̀ lọ wá nǹkan táwọn ọmọ máa jẹ, nǹkan táwọn ọmọ máa mu, àbí ṣàṣàrè wà lórí social media forever. Ó yá, ní kíákíá, tá a mọ̀ kó wá sọ. Mr. Olúwafẹ́mi, ẹ lọ straight to the point. Ẹ ti mọ̀ tá à ń sọ̀rọ̀ lórí kíákíá kíákíá kíá. Ọlọ́run ló ń ṣe.
Sọ lórí ọ̀rọ̀ Kwara ẹ̀wọ̀n yẹn pààyàn bẹ́ẹ̀. Kọ́ gbẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan yẹn, kọ́ tajà, kọ́ gbára wọn lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ̀sìn ò lè ṣe gbogbo.
Question méjì là ń béèrè. Ṣé kólóyè lọ síbẹ̀? Ẹ ní sùúrù. Kólóyè lọ síbẹ̀, kí ni bàbá Gani Adams máa sọ? Òun là ń béèrè.
Èmi prefer kó lè lọ síbẹ̀ ju kí Gani Adams lọ síbẹ̀ lọ.
Ẹ̀yin prefer kí olóyè lọ síbẹ̀ than Gani Adams. Kí ló dé tí ẹ fẹ́ jẹ́ kí Gani Adams lọ? Gani Adams ni wọ́n fi jẹ generalissimo, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Gani Adams wà nínú ọ wà.
Olóyè ò dẹ̀ tí ní freedom ẹ̀, a sì ń béèrè fún freedom olóyè ni. Mò ń gbọ́ yín.
Kí ló ń sà?
Ẹ ní kí olóyè lọ lẹ prefer than baba Gani Adams.
Yes.
Ok, ẹ wá ń fẹ́ sọ ìdí tí olóyè ṣe gbọ́dọ̀ lọ. Ok, so torí iṣẹ́ tó lóyè ṣe sílẹ̀ yẹn lẹ ṣe ní kólóyè lọ instead of baba Gani Adams.
Yes na.
Ó dà, ok.
Gbogbo àkàtì kàtì bàbá ní sí bàbá.
Kọ́ bá wa gbé gbèsè. Ó dà, ok, àti gbọ́n tẹ́yìn náà bá wa sọ. Ẹ ṣé gan ni, thank you very much. Ó dà pé ẹ̀gbọ́n mi sì fi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí kí n tó pa broadcast yẹn. Ẹ ṣé, mo kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀. Ó yá, bàbá wa Adégòkè, ẹ wá bá wa ṣe. Ẹ ṣé gan, bàbá wa Gbénga Kóìkì lèmi ń jẹ́. Ẹ ṣé gan, Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ṣe rí kankan ṣẹlẹ̀ ní Kwara ní ẹnu ọjọ́ 3. Wọ́n ní gbogbo ìbọn wọ́n fẹ́ bá wọn tú ìbọn, wọ́n fẹ́ sáfìsì. Wọ́n sì bá wọn lọ́wọ́ àwọn tó jẹ́ àwọn hunter wọn nìyẹn. Meeting nígbè tó kàn fún meeting, wọ́n lọ fi AK-47 kà wọ́n bẹ̀, gbogbo ọ̀nà pa ọ́.
So tí bá rántí pé ó dàbí ti Buhari tó ní káwọn ọmọ Yorùbá, gbogbo ọmọ Ìgbò, gbogbo everybody kó submit ìbọn wọn, káwọn ó wá ṣẹ̀rí harm àwọn Fúlàní.
Àwọn Fúlàní wà lọ ká àwọn pípọ̀ yẹn lọ́dọ̀ tó ṣe. Ṣé ẹ gbé báyìí pàwọn yẹn náà wá dúró dáadáa? Ara tó mo fẹ́ fàdí wọn bẹ̀ ni pé ó yẹ kán tọ́jú ara wọn. Àwọn èèyàn wa, ẹ̀sìn ti ba ayé wọn jẹ́.
Hey,
Tábà dẹ̀ sọ́ra, tábà gbọ́ àwọn nǹkan tó yẹ ká lò jáde, wọ́n bá fẹ́ pa wọ́n tán, kì í ṣe.
So ẹ̀yin náà agree pẹ̀lú bàbá wa Prince tó pé ọ̀rọ̀ ẹ̀sìn yẹn ó ti ń dá wàhálà lẹ̀.
Tábà gbé nǹkan tó yẹ kán gbé jáde, kán lo nǹkan tó yẹ kán lò ara wọn ni. Láì ṣe yẹn, ìyàwó sí àwọn kan fura, àwọn Fúlàní máa pa wọn ní.
Hey, a kàn máa fi wọ́n dín àkàrà ni. Ó dáa.
Wọ́n kàn máa fi wọ́n dín àkàrà ní.
Hey, Ọlọ́run máa ṣàánú wa báyìí. Kí láà máa ẹ ṣé gan ni, bàbá mi Adégòkè, Ọlọ́run jẹ́ rí yín pẹ́. Gbogbo ẹ̀yin ti London, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ti Amẹ́ríkà, mo kí yín o. Ẹ̀yin tẹ́ wà ń lé náà, ààbò Ọlọ́run. Ẹ̀ ẹ̀ jayé ní kíákíá. Mo ní just 3 minutes, so one one minute ni, straight to the point ní. Tẹ́ bá ti wọlé, kò nídìí kíkì kankan torí a máa pa broadcast yìí. Èmi náà níṣẹ́ tí a gbọ́dọ̀ lọ ṣe. Ẹ lọ straight to the point, straight to the point.
Ok sir, ọ̀gá mi, ẹ̀rọ sir.
Àní straight to the point, má tún ní ọ̀gá mi, straight to the point, à ń gbọ́.
Lórí ọ̀rọ̀ pé kí Gani ó lọ àbí kí olóyè ó lọ, ilẹ̀ Yorùbá ni méjèèjì. Olóyè ọmọ Yorùbá ni, Gani ọmọ Yorùbá ni. Àwọn méjèèjì lè lọ at once, kò sí problem ńbẹ̀.
Ok.
So kò sí problem.
Ó dà, àwọn méjèèjì lè lọ. Mr Jaye ní àwọn méjèèjì lè lọ, ọmọ Yorùbá ni wọ́n. Ṣẹ́yìn náà gbà pé káwọn méjèèjì lọ? A ní parí ètò yìí lè ní àtúngbàràbọ̀ Ọ̀túnba Òjíṣẹ́ TV. Ẹ̀yin ṣe wá ń dé báyìí gbà tá a fi parí ètò báyìí. Ẹ fẹ́ kíkó ìkìlọ̀ sẹ́nu iṣẹ́, ẹ̀yin lẹ́ máa sanwó bí iṣẹ́ tèmi o. Òjíṣẹ́ TV, ó yá, gbóhùn sókè, ìyá mi.
Ṣẹ́rí Gani Adams tó ti máa ń gapá láti jọ, ẹ jẹ́ kóun náà tiẹ̀ lọ, kárí kóun náà tiẹ̀ ṣe nǹkan yìí, kárí kóun náà tiẹ̀ ṣe nǹkan.
Ṣé pẹ́yìn náà faramọ́ kí bàbá Gani Adams lọ síbẹ̀?
Bẹ́ẹ̀ ni, kó lọ bẹ̀, kóun náà tiẹ̀ ṣe nǹkan, ká ní kó tiẹ̀ lé àwọn Fúlàní yìí, kó tiẹ̀ lé wọn kúrò pẹ̀lú gbogbo apá tó wá ń gà káàkiri lórí social media. Ó ti fẹ́ sọ.
Ah, ìyá mi, ó máa ń daka gbọ́hùn àwọn ìyá wa torí ibi táwọn máa ti mú jáde, òun ṣe gbogbo wa náà la lè mú jáde láti ibẹ̀. Gbogbo èèyàn máa agree pé kí Gani Adams lọ sí Kwara, bọ́kọ́ olóyè máa tí ì lọ. Ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀ àbí báwo lẹ ṣe rí sí? Ìyá, kíákíá, Ọ̀túnba, àti fẹ́ parí program yìí kíákíá tó máa ìpín ilẹ̀ máa sanwó iṣẹ́ o. Ó yá, ó yá, ó yá, ẹgbọ́n sókè.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kò ẹ ó ó máa ní kí àwọn méjèèjì jọ lọ torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí ọ̀rọ̀ ọmọ Yorùbá ni. Yorùbá, àwọn fẹ́ kí àwọn méjèèjì jọ lọ kọ́ńdà fọwọ́sowọ́pọ̀.
Ah, àwọn àgbàlagbà ń sọ̀rọ̀ lọ, ẹ bá àwọn àgbàlagbà ṣe mú áńgù yẹn wá, wọ́n ní káwọn méjèèjì jọ lọ ló máa da.
Káwọn méjèèjì jọ lọ.
Kọ́ fọwọ́sowọ́pọ̀ kan lé àwọn enemy kúrò. Tábàdẹ̀ lé akátá lọ́tọ̀, àwọn afọ̀bọ̀ fẹ́rẹ́ dìyẹ.
Ok, àwa yanjú tó bá wà láàrin ara wa. Ó dà, ẹ ṣe gan ni. Ìfẹ́ dẹ̀ là ń fẹ́ láàrin ara wa.
Ọmọ ìyá wa náà.
Ìfẹ́ ni ká kọ́kọ́ save ẹ̀mí náà, ká save ẹ̀mí tó ń pa bí jú, tó ń pa bí adìyẹ yìí. Ẹ ṣe gan ni, Ọ̀túnba. Tó ẹ̀yin èèyàn wa, gbogbo wa náà láti gbọ́ ihun táwọn èèyàn sọ. Ẹ̀yin tí ẹ̀ lè wọlé, ẹ má bínú. Ẹ ṣé Wrangler, ṣé ẹ̀yin náà lè ṣe ní one minute? Tẹ́ bá ti lè ṣe ní one minute ni o, tó bá ti ń ju one minute lọ, a máa yọ yín ní kíákíá. Straight to the point, Wrangler.
Ah, hello, mi ò Gani Adams ò ní lè lọ o.
Kí ló dé?
Ah, because number one, Gani Adams bó ṣe wà yẹn, ẹ mọ̀ pé he is a politician.
Kí ni àwọn èèyàn ló ń pa?
Ó ti campaign against Tinubu, so pé ìwà ń kọ́ máa wà very careful. Ó máa máa expect pé kí wọ́n officially invite òun. Tinubu dẹ̀ ní everly officially invite ẹ̀ láéláé.
Ok, ṣé wọn àti Tinubu ṣe wọ̀ kí n ṣọ̀rẹ́ ni?
Ìyá ọ̀ṣọ́ rẹ o.
Ẹ bọ̀, Aláàfin ló, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ mọ̀ pé protocol wà. Aláàfin ló máa ṣígun fún Gani, kò dẹ̀ ní kankan ṣe pẹ̀lú Tinubu.
Alá ibi tí politics wà lọ́wọ́ ẹ̀ náà, wọ́n ti gbàṣẹ lọ́wọ́ àwọn ọba. Aláàfin wọn kọ́ ló máa ṣígun fún Gani. Aláàfin kọ́. Bó ṣe wà yẹn, the right person ló lè lọ síbẹ̀ ní Ìgbòho ṣá.
Ẹ bọ̀, olóyè ò tí gba freedom wọn, olóyè ò lè pa gìrì wọ Kwara State.
Olóyè máa gbà á, strategy ni kó má dàbí.
Ẹ bọ̀, ní moment báyìí tó ń pààyàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ká tún dúró kó tún pààyàn kí tún máa jáde pé wọ́n ti pààyàn? Wo bí Yorùbá wí ṣe ń sunkún ẹ.
Ọ̀ ní pààyàn, àwọn náà kọ́ mọ́ kán ṣe kán máa kán kálukú náà múra sílẹ̀ ní.
Oh, ẹ kókè kọ́ safeguard.
Sọ ti pẹ́ ẹ̀hẹ́n. So òkè tó ń pààyàn ní Kwara yẹn, tó bá ń pààyàn ní Jẹ̀bú, sólóyè ló máa lọ sí Jẹ̀bú, lá lọ sí Òṣogbo, lá lọ sí Òṣogbo, ọmọ wọn di Yorùbá state ni. Ọtí Gani yẹn, ẹgbẹ́sẹ̀gbẹ́ olóyè ní rápẹ̀ ló lè lọ. Èmi dẹ̀ mọ̀ pé ẹ máa wọ̀ kán tó máa ṣẹlẹ̀ láìpẹ́. Ṣe mọ̀ pé nígbà tí wọ́n yan Olúbàdàn, Olúbàdàn kan sọ fún president pé àwọn fẹ́ Bàdàn
Mo gbọ́ bẹ́ẹ̀, mo gbọ́ tó sọ bẹ́ẹ̀.
So, ọba dẹ̀kẹ̀rẹ̀, ẹ̀yin náà pé bàbá Ìgbòho ni. So ọ̀tẹ̀ ilà ìgbẹ́gbẹ́ máa yanjú bàbá.
Mo like ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n Ìrangla, ẹ mọ ètò yẹn tó dáadáa, ẹ wọ́n ṣe ń connect the dots.
Ah, ẹ má wọ́n ní ogun kan tó ń lọ, àmọ́ ogun kan tó ń lọ máa nífẹ̀ẹ́ sọ̀rọ̀.
Ó ti tán.
Wọ́n náà pé ẹ má yẹ ká gbogbo
Ó ti tán inú ẹ àtẹnifẹnusọ. Ẹ ṣe gan ni, Wrangler. Ẹ wo bí Wrangler yìí bó ṣe mú ọ̀rọ̀ jáde, ẹ ó connect the dots. Bàbá wa Adébáyọ̀, ẹ̀yin náà ni the last person. I gotta go now because time is very very essential nílùú òyìnbó. Ẹ mọ̀ pé aago àkínfín ṣeré. Mo kí ẹ, Olúwa ṣeun ìtùnú, sister mi dáadáa. Ó yá, ẹgbọ́n sókè sà.
Bàbá mi, Ọlọ́run tó dáa fún yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹ má bínú bàbá, táwọn tẹ gbé tè wá, ó dẹ̀ dùn mí díẹ̀ kí sáà jẹ́ kẹ́ máa lọ́ bí iṣẹ́ ẹ̀. Bàbá náà múra bí iṣẹ́.
Àṣà jẹun nígbà tí mo ní kọ́ dáwó, terrorist ló ń dáwó fún ní Nàìjíríà. Tí bá ti ní mo ní ìdòwò wá ní kí n lọ ṣiṣẹ́.
Ẹ ṣe wá mọ̀ pé ẹ̀yin tí ń sìn ó ń dílé tọ̀dọ̀ tẹ̀yìn báyìí, yóò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So mo tó yẹ kó ṣẹlẹ̀ ní pé ní bàbá Ọlọ́run àwọn olóòjó dáa fún yín, ẹ pé tó ẹ jẹ́ kí bàbá orí èso ní kò lọ.
Àmín, àmín.
Àwọn kí ẹ jẹ́ kí wọ́n lọ, ẹ jẹ́ kí wọ́n lọ, èkú ti pọ̀ jù. Ẹ tún wá wo ìyá wa Yorùbá Wuyì tí ìyá ẹ jáde tó sunkún.
Ó pọ̀ jù.
Mo jẹ́rìí ẹ máa gbọ́, mo jẹ́rìí tí bá yẹ pé n tó ṣẹlẹ̀ táwọn tó wà lẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni wà látàlá. Mo jẹ́rìí pé ìyá ò lè tí ì jáde bàbá tó máa tó débẹ̀ yẹn. Torí ti mọ̀ pé ìlú ìyá Yorùbá Wuyì ni. Ìlú wa ni náà sọ fún yìí ni àwọn kíláàsì lèmi náà. Tó kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run kó ṣàánú wa fún onítọ̀jú bẹ́ẹ̀ lọ.
Kò jẹ́ kó rí bẹ́ẹ̀, ó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, òun náà là ń sọ yìí. Gbogbo tó ti ṣẹlẹ̀ náà ńkọ́? Síbẹ̀ ẹnìkan náà tún pààyàn ni? Àwọn tó ti pa ńkọ́? Tó ti pa káàkiri náà ńkọ́? Ẹ̀hẹ́n, òun tá à ń sọ nìyẹn. Ẹ jẹ́ kí bàbá lọ, bàbá ló dé, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká fi torí, ẹ jẹ́ ká fi bàbá wa Gani Adams.
Ó dá, thank you, thank you so much. Tó ẹ ṣe gan ni. Tó ẹ̀yin èèyàn wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ èmi nìkan náà lè dá ṣe. Ẹ wo ọgbọ́n tí àwọn èèyàn jọ mú wá. Ẹ nígbà tá a bá tún padà wá, ẹ mọ̀ pé èmi ò ní time tí máa ń ṣe program. Ẹ̀yin ṣáà click notification. Ẹ̀yin tèmi náà ni ẹ, torí pé nítorí ẹ wọ́n ní ọgbọ́n tó wà lọ́wọ́ tiyín ó yàtọ̀ sí tèmi. Èèyàn lè máa gbé lóyìnbó kó má lọ́gbọ́n o. Ẹ gbogbo ẹ̀ náà ni àwa náà fi ń wò pé ṣé kó lóye lọ kó má lọ. Ẹ gbogbo ìtí ẹ ti sọ yẹn náà, olóyè náà ti gbọ́, àwọn tó jẹ́ team náà ti gbọ́. Mo kí gbogbo wa pátápátá, àṣeyọrí la máa ṣe o. But ẹ̀yin tẹ́ wà ní gbogbo ibilẹ̀ tí wọ́n ti ń pààyàn, wọ́n náà gbé kinní yẹn jáde, ẹ gbé jáde ká fi yanlẹ̀, ká ṣe tí àwọn baba ńlá wa ń ṣe. Tó bá dẹ̀ yẹ pé Kùránà lẹ mọ́ sà ni, ẹ gbé jáde. Tó bá dẹ̀ yẹ pé Báíbù náà ni. Orúkọ tèmi náà ni Ọláyọmí Kóìkì, tí gbogbo mímọ̀ sí Kóìkì Media. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Ilẹ̀ Yorùbá wọ̀ nígbà mọ́ wa lọ́wọ́. Agenda wà o.
Àwọ̀ kúrò lórí ká má gba country, but security ṣe ti rí the important of it. Lẹ́ẹ̀kan sí, mo bẹ̀ gbogbo àwọn gómìnà, ẹ parapọ̀, ẹ empower àwọn ọlọ́dẹ dáadáa, ẹ fún wọn ní gadget, ẹ fún wọn ní nǹkan tó lè lò. Tinubu ló wà níbẹ̀ nísìnyí. Let us put this together. Topic yìí máa padà wá bí MSK ṣe sọ, eléyìí náà la máa mú padà wá. Ó lè jẹ́ lénìí, ó lè jẹ́ lọ́la. Ẹ jẹ́ kí n ṣe lọ. Ẹ kò ń ṣe pé mo lọ síbi iṣẹ́, mo kàn fi ṣe shopping kékeré díẹ̀ náà ni. Mo fi ṣe shopping kékeré ni so that ẹ mọ̀ pé mo ti dé London báyìí, mo gbọ́dọ̀ relieve ìyàwó mi àti àwọn ọmọ tí wọ́n ti ń ṣe wàhálà nígbà tí mo sì ní láti bí oṣù 2. So kó má lè di pé ìyàwó mi tó ń lọ bí iṣẹ́ àwọn baálé mi bolo tó wá lọ látàárọ̀ àti ń retí ẹ̀ kó padà. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Thank you so much, because mo gbọ́dọ̀ focus ní nǹkan tí mo fẹ́ wá ṣe. Kò ń ṣe pé àwa ṣiṣẹ́ dó àṣìwáṣẹ́ náà. Ẹni tó bá níṣẹ́ ní London, aláwọn aṣọ tá a kó bọ̀ láti Áfíríkà tí Omitaf Couture tó ní ká báwọn fi ṣọ̀rọ̀ ajé, ẹ pè mí, ó wà lórí status mi. Ẹ wò tẹ bá fẹ́ ń bẹ̀, kò pọ̀, just a very small bag náà ni mo gbé dé kí ẹ lè bá wa rà nú ẹ̀, torí pé gbogbo aṣọ tí mo wọ̀ láfíríkà, wọ́n gba £1 lọ́wọ́ mi. Àwọn lọ design ẹ̀. Wọ́n wá ní gbígbà tèmi náà ń lọ kí n bá wọn lọ fi ṣe ọrọ̀ ajé. Koiki Media, bringing the world closer to your doorstep. Thank you so much. God bless, God bless everyone. Bẹ́ẹ̀ ni Ìjẹ̀bú Òde ọ̀gá, ẹ ṣé gan ni ìyá wa Salami Yinka. Thank you so much. Love you all. Bye for now.